Olùgbọ́ wa níbi yòówù tí ẹ ti ń gbọ́ wa, ètò Iṣẹ́ Olúwa ni èyí tí ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ondo tí ń ṣe onígbọ̀wọ́. Òun náà ni a ti ń gbọ́ láti ẹ̀ka ẹ̀. Tí ẹ bá rántí, nígbà tí a bẹ̀rẹ̀ ètò, mo ní àlejò mẹ́ta ló wà lórí ètò yìí: Olóyè Yẹlé Ògúndípẹ̀ àti Ọ̀gbẹ́ni Ayọ̀ Fàdákà pẹ̀lú Alàgbà Akínmádé tó jẹ́ alákòóso fétò ìròyìn nípínlẹ̀ Ondo. A sì ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ akitiyan ìjọba ìpínlẹ̀ Ondo láti yanjú àwọn àṣòro tí ń bẹ. Ẹ jẹ́ kí a wo àwọn ẹ̀sùn kan tí wọ́n tó fi kàjọba. A gbọ́ pé òbítíbitì mílíọ̀nù náírà lẹ fi ń ra epo dísù lóṣooṣù nígbà tí ebi sì ń paráàlú. Báwo lè ṣe jẹ́ bẹ́ẹ̀ o? Torí a gbọ́ pé 40 billion, 50 billion, ah, 40 million, 50 million, kìíní kan là ń gbọ́ lóríṣiríṣi mílíọ̀nù mílíọ̀nù yìí sì ń dẹ́rù bà wá aráàlú. Báwo lè ṣe rí bẹ́ẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ó ṣe ńlá àánú pé àwọn tí the Bible said, "My people perish because of lack of knowledge." Tó pé wọn mọ wọn tó wáyé pé wọn béèrè ni bàbá sọ fún wọn. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ nígbà yìí, you run on diesel, àbí bẹ́ẹ̀ ṣé NEPA ló sọ, ṣé BDEC ló supply yín ní iná ni? A ní àwọn ilé iṣẹ́ ní Ondo State bíi OSRC, bíi Orange FM, tó yẹ pé àpé ìjọba lóṣooṣù òun náà ṣe ètò wọ́n ṣe máa run ní gbogbo wọn, diesel náà lò.
Wọ́n ṣe máa ṣiṣẹ́.
Water Corporation òun lo diesel. Gbogbo àwọn iná tí à ń tàn láàrin ìgboro, wọ́n ń lo diesel. Even pé gbogbo ministry and parastatals tó súnmọ́ government office, gbogbo wọn lo diesel. Even government house, wọ́n lo diesel. Ẹ̀dẹ̀ mọ iye tí diesel sọ ní Nígboro.
Nígboro.
And all these things will go through due process. Kì í ṣe Ondo State government nìkan ló ń lo diesel.
Ìyẹn ni pé kì í ṣe náà gbòòrò nìkan lẹ fi ń tàn.
Ní orí OSRC àti Orange FM báyìí, wọn operate on iná gbòòrò rárá rí because of the sensitivity of the equipment. Mo jẹ́ mọ̀ pé èyí tó wà ń báyìí ní Àdàbà, ṣé ọjọ́ òní náà gbòòrò rí ní Àdàbà ń báyìí? Torí ojoojúmọ́ tí mo bá dé báyìí ni pé diesel yìí ó ń run. Àhesọ ló ìsọkúsọ òun ní gbogbo ọ̀rọ̀ eléyìí. Fúnra yín tẹ bá ní jẹ́s ní ẹ̀rọ ní dísù ní kíní, ìjọba dẹ̀ gbọ́dọ̀, ìjọba ní ẹ̀tọ́ láti ya owó sọ́tọ̀ láti rí i pé gbogbo àwọn kan tí ó máa mú ìlú dùn, tó máa mú àwọn èèyàn wà happy, wọ́n ṣe é. Tẹ́ ẹ bá rìn kọjá ní Àkúrẹ́ ní alẹ́, ẹ̀ rí bí ìlú wa bó ṣe beautiful. It does not kò beautiful by accident. Ẹ lè lọ kọ́ lọ gbowó tí Èkó ná lórí iná tó ẹ̀ṣẹ̀ ṣe sẹ́kọ̀ọ́, kọ́ lọ pé èló Lagos State government ná. Lagos State government spend over 500 million on this every month, and now 50 and now 40 million wọ́n pa one by. So it's very unfortunate and it's very sad pé some people will come here and begin to wọ́n máa kọ́lọ̀ irọ́.
Tó, ẹ ṣeun.
Alàwọ̀, ẹjọ́, ẹ má bínú sà, torí èmi ni mo wà ń di Oníná ṣẹ́rí.
ọ̀rọ̀ owó.
In addition to nǹkan tí Commissioner for Information tó sọ fún yín, ó ní pé tá bá tiẹ̀ ń settle bill, kò mí ní pé tí wọ́n bá mú invoice 25 million wá fún diesel, for example, kò mí ní pé oṣù kan la lo Gbogbo ẹ̀.
gbogbo ẹ̀.
Ó lè jóṣù kan àbọ̀, ó lè jóṣù 2, but invoice supply tó mú wá lẹ́ẹ̀kan yẹn, òun nìyẹn, òun lásán. Ṣé ó ti yé yín?
Ìyẹn ni pé kì í ṣoṣù kan.
So kò mí ní pósù kan wọ́n ọ̀rọ̀ òye wọn. For example, irú ti Orange FM tó ń sọ, oṣù mẹ́ta mẹ́ta là ń ṣe kinní wọn. Ti OSRC, oṣù mẹ́ta mẹ́ta là ń ṣe. Ti àwọn street light la máa ń ṣe ní oṣooṣù. Ṣó ti yé yín? Àti government house, àwọn tá à ń ṣe lóṣooṣù nìyẹn. Most others, quarterly, èmi oṣù 3, èmi oṣù 4. But ọ̀rọ̀ òye wọn, ẹ̀rí wọn kọ̀ọ̀kan sínú pépà, ẹ wá sáré bọ̀ ní radio station, ẹ wá ń sọ̀rọ̀ ń pẹ̀ nǹkan tẹ́ ẹ mọ nǹkan kan ń pẹ̀. It shows that they are illiterate, lack of knowledge. Ẹ kọ́kọ́ béèrè ọ̀rọ̀ kẹ́ tó máa comment.
Tó, ẹ ṣeun. Ilé tí ìbéèrè tó kàn báyìí, òun náà ni lórí ọ̀rọ̀ ìròyìn tí ó kan Ọ̀gbẹ́ni Ayọ̀ Fàdákà àti alákòóso fètò ìròyìn. Owó gọbọi náà ní ẹ̀ ná lórí ètò ìròyìn.
Tí ì ṣe yàtọ̀ sí dísù tẹ́ ń rà fún Orange, tẹ́ ń rà fún ẹ̀sà.
Ẹ ṣe Ẹ ṣe, olóòtú. Òun mo sọ Òun náà mo sọ, mo mọ̀ pé yà pé in the last one week, mo mọ iye tí ministry mi san fún Àdàbà FM and ìjọba.
Tó lọ sanwó fún. Lórí program mi.
Mo ẹ ẹ ẹ
Ǹjẹ́ lórí program wọn?
Eléyìí nìkan kọ́. At least we have about two or three programs tá a run níbàyìí, and million million lẹ́ ń gbà lọ́wọ́ wa ládàbà. Kì í ṣe 3 2 3 million lẹ́ ń gbà lọ́wọ́ wa. And not only that, government ní àwọn programs like, take for instance, àwọn yẹn tá à ń ṣe caring art program tá à ń ṣe ní Channels, every quarter là ń sanwó fún wọn. Èyí tá à ń ṣe ní AIT, every quarter là ń sanwó fún wọn. Èyí tá à ń ṣe ní NTA, every quarter là ń sanwó fún wọn. Gbogbo program wa, a ní program ní Breeze FM, a ní program ní Orange, a ní program ní Positive FM. Ah, gbogbo bẹ́ẹ̀ ìtẹ́ ẹ̀tọ́ wa ni láti rí i pé a polongo ohun tí ìjọba ń ṣe. Àti tó bá tẹ̀ fẹ́ polongo ohun tí ìjọba ń ṣe, kì í ṣe ọ̀fẹ́ ní Kì í ṣe ọ̀fẹ́ là ń ṣe.
Ìṣọ̀fẹ́.
Tá a bá wá sí gbogbo àwa sí ìbàlẹ̀ ní báyìí, kì í ṣe pé ọ̀fẹ́ lẹ, kì í ṣe ọ̀fẹ́ lẹ invite àwa sí báyìí, à ń sanwó. So owó bẹ́ẹ̀ yẹn, nǹkan tí ìjọba ní sílẹ̀ tó fi sílẹ̀ fún nìyẹn. Ṣùgbọ́n àwọn aláìmọ̀kan tó bá dé, wọ́n máa bẹ̀ sí sọ nǹkan tí ò yé wọn. Ah, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí Ọlọ́run á tọ́ṣe àti wọn kí nǹkan tí ò yé wọn kó lè yé wọn. Every quarter we have a specific amount of money that we are paying to Channels, we are paying to AIT, we are paying to all the major state TV stations in Nigeria.
Àtàwọn newspaper.
We buy newspaper, we buy àwọn ẹgbẹ́ ọ̀rá newspaper.
Tọ́ ẹ àdúgbò ẹ, alàgbà Fàdákà.
Ẹ̀yin fúnra yín, gbogbo àwọn tá a mọ̀ pa ètò iṣẹ́ ìròyìn, kò sí nǹkan kan tó lọ lórí ẹ̀ tí ò ń ṣòwò.
Bẹ́ẹ̀ni.
Àìrí nǹkan ní sọ ni pé wọ́n sanwó, pé ìjọba san iye báyìí lórí kìíní. Nǹkan tó fẹ́ rọ àwọn ọmọ Nàìjíríà ni pé kọ́ńtẹ̀ já béèrè gbogbo owó tó ti wọ Nàìjíríà láti gbà tí ẹgbẹ́ APC ti gba ìjọba, ń bo ló wà? Àbí Nàìjíríà ò pọ́n láti gbà tí Buhari ti dé ìjọba ni? Nígbà tí Jonathan lọ, ó fi US$30 billion sílẹ̀ fún Jonathan, ẹ̀mẹ̀mí fún Buhari. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo owó tán ti pa àti 30 billion yẹn, èló ló kù ní àpò ìjọba? Gbogbo eléyìí tán ti ná, kí náà fi ṣe? Ẹ jẹ́ kan tiẹ̀ sọ fún wa. Torí kí ni ẹnikẹ́ni tó bá wà nílé glass tó jókòó sínú tó bẹ̀rẹ̀ sí fòkúta ṣeré, ilé yẹn á wó pa ni, torí tí glass bá ti fọ́, máa ń gúnyàn pa ni. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ondo, gbogbo wa náà láti rí, gbogbo wa náà láti mọ̀ nǹkan tó ń jẹ́ APC, irọ́ ni, àìṣòdodo ló ń jẹ́ bẹ́ẹ̀, ìdàrú ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwa ò gẹ́nu ẹgbẹ́ tiwa, àwa ò fẹ́ fi dúdú pé méjì fún ẹnikẹ́ni, àwa ò kì í ṣe. Ńsìn báyìí, ńgbà tó ò ríṣẹ́ ṣe, wọ́n ti wá jọba kó ti ju ọdún kan sí, wọn ò ríṣẹ́ ṣe o. Jọba Buhari ò ríṣẹ́ ṣe ní Nàìjíríà. Kan ríṣẹ́ ṣe, wọn ní corruption nìkan làwọn ń lé. Gbogbo ìgbà ti ń lé corruption náà, corruption náà ti lé. Wọn mú Dàsúkì nìkan, wọn láwọn ti gbowó lọ́wọ́ àwọn tó ń gbowó lọ́wọ́ ẹ̀, owó tó ń gbàdá bò lọ́wọ́ ẹ̀. Ẹni jẹ́ ká rọ ìjọba Buhari kó wá ṣe ṣe. Wọ́n sọ pé owó dísù wọn lẹ́kọ̀ọ́, owó dísù ìbá máa wọ́n tí Buhari ò bá kùn bùkún owó epo. Ká ní Buhari mọ ètò bó ṣe yẹ kán ṣe ni, ìjọba ìpínlẹ̀ gbogbo ò ní jẹ gbèsè tán jẹ. Ẹ jẹ́ ẹ kí láti ẹ̀ sọ gan.
Ṣé bí gbèsè ti wà kó tó di pé Buhari débẹ̀?
Ẹ wo èèyàn kan